Oshi nara m ya kwe bagma n'onwe anyị etie dị n'onye ya gide onye.
When I wake up, no be by my power, oh. Olúwa ló
Another hits jam from White Loaded.
Down on my knees and I thank God, oh. And I step into the street for my paper, oh. I dey hustle make the poverty japa, oh. Orí burúkú má lọ yálé wa, oh. Orí burúkú jìnnà sílé mi. Àìríná jìnnà sílé mi. Àìlówó lọ́wọ́ jìnnà sílé mi. I want to get plenty money. Poverty tó fẹ́ máa finesse. Máyé tó ní greediness. No put through shit for my business. I know well I get money sickness. Big money no be small small. Tí o bá ti tóbi bí ẹni ọlá Badmus.
Asụ eze tó eze chabịa ma kwagwọdụgọ mechiri gị mụgụ na lụlọ ebe ọbọbụ azụ igwe dị ya gị na ihe medụrọ ya.
Money wey Pẹ̀lú fire, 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 fire. When I wake up, no be by my power, oh. Olúwa ló kúkú ṣọ́ wa, o.
Azụ agaligbo ahụmanya yiri onye ọ bụ agaligbo ahụmanya yiri onye ekele ekele kwa ogwere ogwere ekele fụfa eze tó eze chabịa ma gba ndị kanarị ahụ nọla igbo ogbo ihe na-ehe metụta egwu.
Orí burúkú má lọ yálé wa o. Na who say make I no vex o? I no know why dem dey vex o. Poverty na my ex o. Me I'm on to the next o. Ìyà tó jẹ mí tí mo ṣara gbẹ́gbẹ́. Ibi tó pa mí tí mo ká gbọ́gbọ́. Ó dàbọ̀ ẹ máa lọ jẹ́jẹ́.
Yeah, this is audioentertainment.com. Egwu eji.
Ayé ń retí ẹlẹ́yà mi o. Dem just dey pray kó parí o. I don dey hide dem like pa mi o. Lẹ́kàn kọ́lọ́lá ẹ máa pa mi o. Holy Ghost fire, me I no dey tire. Ogun wáyé mi ẹ̀ bá mi jó wọn pẹ̀lú fire. Fire, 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 fire. When I wake up, no be by my power o. Olúwa ló kúkú ṣọ́ wa o. I go down on my knees and I thank God o. And I step into the street for my paper o. I dey hustle make the poverty japa o.
Another hits jam from WhiteLoaded.com.
Je n'ai pas entendu.
Braquageuse.
Le jour la population va comprendre ça.
Il y a du braquage.
Maintenant, on appelle au secours à qui?
Au gouvernement.
À qui?
Au gouvernement.
Et surtout à qui?
Au talon.
J'ai pas compris.
Au talon. Au talon.
Au talon. Viens nous sauver.